Kí ni àtẹ èròjà aláìlábùlà? Gbogbo nǹkan tó wà nínú àgbáńlá ayé aṣeégbéyẹ̀wò ni ó jẹ́ pé àwọn èròjà kẹ́míkà kan ni ó pilẹ̀ wọn. Àwọn èròjà kẹ́míkà yìí ni à ń pè ní èròjà aláìlábùlà. Di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo èròjà aláìlábùlà tó pilẹ̀ ohunkóhun nínú àgbáńlá ayé aṣeégbéyẹ̀wò kò ju 162 lọ. Àpẹẹrẹ àwọn èròjà aláìlábùlà yìí ni góòlù, bàbà, fàdákà, èémí ọjọ́, ọ́ksíjìn àti háídrójìn. Àwọn èròjà aláìlábùlà yìí ni wọ́n tò sí orí àtẹ èròjà aláìlábùlà ní ìsọ̀rí ìsọ̀rí. Ṣùgbọ́n ohun kan gbòógì tí wọ́n fi to àwọn èròjà yìí ni ẹ̀rún ojú tí ó wà nínú átọ́ọ̀mù wọn. Fún àpẹẹrẹ, ẹ̀rún ojú kan ni ó wà nínú átọ́ọ̀mù hydrogen tí ó jẹ́ pé òun ló wà nínú ihò àkọ́kọ́. Méjì ni ó wà nínú átọ́ọ̀mù helium tí ó jẹ́ pé òun ló wà nínú ihò kejì. Ọ̀gánísàn tí ó wà nínú ihò 118 ni ó jẹ́ pé ẹ̀rún ojú 118 ni ó wà nínú rẹ̀. Èròjà aláìlábùlà kọ̀ọ̀kan ni ó ní lẹ́tà tàbí àwọn lẹ́tà tí wọ́n fi ń tọ́ka sí i. Fún àpẹẹrẹ, He ni lẹ́tà tí ó dúró fún hydrogen. Bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ Gẹ̀ẹ́sì ni a fi ń pe àwọn èròjà aláìlábùlà kan, àwọn ọ̀rọ̀ kan wà tí ó jẹ́ pé kìí ṣe ọ̀rọ̀ Gẹ̀ẹ́sì ni a fi ń tọ́ka sí wọn. Àpẹẹrẹ ni góòlù tí ó jẹ́ pé ọ̀rọ̀ Latin aurum ni a fi ń tọ́ka sí i. Ìdí nìyí tí ó fi jẹ́ pé Au láti ara aurum ni a fi ń tọ́ka sí góòlù ní orí àtẹ èròjà aláìlábùlà. Oríṣiríṣi àwọn ìsọ̀rí ni wọ́n tò àwọn èròjà aláìlábùlà sí lórí àtẹ èròjà aláìlábùlà. Ẹ pàdé wa lórí apá kẹfà fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí àwọn ìsọ̀rí yìí.